Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọba, mo kí ìjòyè, mo kí ẹ̀yin governors wa káàkiri ilẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin senator. Orúkọ mi ní Sunday, tí Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Lẹ́yìn náà, mo kí gbogbo àwa ìdílé tí àwọn èèyàn wa wà ní ibi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀. Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kí àríró ẹ̀ mọ́. Ọlọ́run ó sì jẹ́ kí kó tu gbogbo ẹbí àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ní Catholic Church ní Ọ̀wọ̀. Ọlọ́run bá mi tù yín nínú. Ọlọ́run ó dólẹ̀ mi gbogbo wa. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ohun tí mò ń sọ, òun ló ṣẹlẹ̀ yìí, tí mò ń pariwo, tí mo wá di èèyàn burúkú lójú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gómìnà, ẹ̀yin senator. Ohun tí mo rí, ẹ̀yin ò rí. Mi ò bá gómìnà kankan jà, mi ò dẹ̀ bá senator kankan jà, mi ò bá honorable kankan jà. Ṣùgbọ́n ohun tí mo rí, ẹ̀yin ò rí nípa ìgbésẹ̀ táwọn Fúlàní yìí ń gbé. Ẹ wo bí wọ́n ṣe ń pa wá ní gbogbo ìgbà. Àwọn kan ń sọ Ìgbòho ló ń dà lúrú, ó fẹ́ dà lúrú ni, ó fẹ́ dá wa lálẹ́ níṣẹ́ tí wàá rí sìn. Kí ni wàhálà tí mo fẹ́ dálẹ̀? Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi náà. Ṣùgbọ́n ohun tí èmi ń sọ ni pé, tá a bá ń sọ pé kò kàn mí, kò kàn mí, tó bá kan ni tí ó súnmọ́ wa ń kọ́, òun ni mo ṣe ń pariwo yẹn wípé kẹ́ ẹ jẹ́ ká tètè fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ ọmọdé, tó jẹ́ àwọn ọmọ tó láyà kíkanjú nílẹ̀ Yorùbá, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbára wa lọ́wọ́ àwọn Fúlàní yìí. Wọ́n ti káàkiri, wọ́n ti sọ̀ráǹdì gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ wò gba àtọ́dún tó lọ, mo ti ń ké ohun tí mo rí ẹ̀ rí, ó sì bà náà ni kò tí ì bàjẹ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba ìjòyè, ẹ̀yin alágbára, ẹ̀yin gómìnà, mi ò bẹ́ni kankan jà o. Ọlọ́run dẹ̀ rínú mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò fi bínú, kò dẹ̀ dùn mí. Mo gbà pé bọ́lọ́run ṣe kádàrá nìyẹn. Ṣùgbọ́n kò tí ì bàjẹ́ jù. Ẹ tètè dìde, kẹ́ pè wá, kẹ́ so gbogbo wa pọ̀, ká tètè gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn people yìí kó tó di pé yóò late. So ẹ dákun, ẹ dákun, ìmọ̀ràn mi ò, ọ̀rọ̀ mi ò pọ̀. Mo kàn fẹ́ kí gbogbo àwa Yorùbá ká síra wa lọ́kan kó tó di pé yóò late mọ́ wa lọ́wọ́. So mo rọ ẹ̀yin bàbá mi, mo rọ ẹ̀yin màmá mi, mo rọ ọba, mo rọ ìjòyè, mo rọ governor, mo rọ senator. Ẹ jẹ́ ká tètè jẹ́ ká para wa pọ̀, ká gbalẹ̀ wa lọ́wọ́ àwọn people yìí. Ìwà wa ò papọ̀, àṣà wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, àjọra wa rárá. Ẹ mo rọ̀ yín, ẹ dákun, tí n bá ṣe ẹ̀ṣẹ̀ kan sẹ́nìkan tó bá ń dùn, mo fẹ́ kẹ́ ẹ dáríjì mí. Bí mo ṣe mọ̀ ọ́n ṣe, mo ṣe ń hùwà, ọmọdé dẹ̀ ni mí. Ẹ dákun. So Ọlọ́run, ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, Ọlọ́run bá tó láyé tó lọ́run kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé nìkankan wa. Ẹ jọ̀ọ́, orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ẹ ṣé, mo dúpẹ́.